Priscilla Òjó ti padà jáde sọ̀rọ̀ báyìí o. Bẹ́ẹ̀ ló ti dá gbogbo àwọn alábòsí ẹ̀ lóhùn.
Gbogbo àwọn tó wí pé ọkọ rẹ̀ rù hàn gangan, tí wọ́n sì ń wò wípé bóyá kò róúnjẹ gidi jẹ ni o.
Ọ̀rọ̀ tí Priscilla Òjó sì wá sọ nípa ọ̀rọ̀ Juma Jux táwọn èèyàn ń gbé káàkiri yìí,
gbẹnu tán lórí ayélujára, ẹ̀jẹ̀ ń gbé sí yín létí.
Tọ́ àwọn ẹbí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà tí ó di olóògbé lọ́jọ́ tàná ti jáde sọ̀rọ̀ síta báyìí o,
eléyìí tí wọ́n sì ti mẹ́nu bà àwọn nǹkan tó ṣe kópa ọmọbìnrin yàtọ̀ sí ròyìn òfegè táwọn èèyàn ń gbé káàkiri nípa kú ọmọ wọn káàkiri
lórí ayélujára o. Tọ́ ṣé ti gbọ́ ohun tí ìyapa ńlá láàrin àáfàá Sule Fẹ́mi Ajẹ́wọlé àti Ayọ̀ Ajẹ́wọlé o.
ó fa ìyẹn Ẹ fìdílé nǹkan ẹja jọ jẹ mùkúnnú ròyìn lè ta kó wá lọ́jọ́ tòní o. Kódà níṣẹ́ ni yóò sẹ̀yìn náà ní kàyéfì ńlá tó pọ̀. Ẹjẹ́ àjọ jẹ̀gbádùn náà.
Lórí ọ̀rọ̀ àáfàá Sule, ìyẹn Fẹ́mi Ajẹ́wọlé, tó ní ministration àáfàá Sule gidi kẹ́kẹ́ tẹ́rẹ́rẹ́ dìdí kẹ́kẹ́, ṣe é rántí pé under administration ọmọkùnrin yìí ìní Ayọ̀ Ajẹ́wọlé èyí tó jẹ́ àbúrò fún un tá à ń pè ní wòlíì àgbà lọ́ọ́lọ́ọ́ báyìí. Ǹjẹ́ mọ̀ pé under administration ọmọkùnrin yìí ló ti jáde? Ọ̀pọ̀lọpọ̀ ròyìn ló ti bọ́ sórí ayélujára tí yánpọnyánrin sì ti bọ́ sórí ayélujára nípa àwọn ẹ̀gbọ́n tàbúrò yìí. Gbogbo wa la mọ̀ wípé àwọn méjèèjì ò fẹ́ rí mi ara wọn látàn mọ́ o, pàápàá pẹ̀lú interview tí Ayọ̀ Ajéyẹmí, ìyẹn wòlíì àgbà, ń grant káàkiri. Ẹ̀gbọ́n rẹ̀ yìí jẹ́ kó yé wa, ìyẹn Fẹ́mi Ajéwọlé, ó wí pé ó bà òun nínú jẹ́ púpọ̀ tó sì mú omijé lójú òun. Ibẹ̀ lọmọkùnrin wọ́n ti wá grant interview, èyí tó jẹ́ ẹ̀gbọ́n wòlíì àgbà tí wòlíì àgbà kúrò lábẹ́ rẹ̀, wípé òun ọdún 8 báyìí lòun gbà lọ́wọ́ Ayọ̀ Ajéwọlé tó jẹ́ àbúrò fún ọdún 8. Ó ní bàbá ìyàwó rẹ̀ dòní àárọ̀ yìí, bàbá ní máa ń pe òun fún Ayọ̀ Ajéwọlé kí ó ní bàbá rẹ̀ lọmọkùnrin yìí jẹ́, torí l'under rẹ̀ ní under administration rẹ̀ ní Ọlọ́run ti gbé ọ lórí sókè tí wọn náà sì fi jẹ́ èèyàn. Ọmọkùnrin kẹnu bọ̀rọ̀ ilẹ̀kùn, ó lóun lòun rán Ayọ̀ Ajéwọlé lọ síléèwé ní Lead City láti bẹ̀rẹ̀ títí tó fi parí pátápátá. Ó ní owó òun lòun fi tọ́ ọ níléèwé. Ó lóun gan pàápàá lẹ́yìn ọdún 10 lòun tó lọ parí HND òun. Ó nígbà tí yánpọnyánrin yóò sì bẹ̀rẹ̀, tí ọ̀rọ̀ yìí ó bẹ̀rẹ̀, ó ní níwájú Ọlọ́run àtèèyàn, ó lóun ò mọ̀ wípé àṣé Ayọ̀ Ajéwọlé, ìyẹn wòlíì àgbà náà, ti ń kó àwọn kan jọ lẹ́yìn tí sì ti ń ṣiṣẹ́ ní radio station tí ò sì bòun gbọ́, tóun náà ti ń dọ́gbọ́n àwọn nǹkan kan lẹ́yìn. Ó lọ́jọ́ lẹ̀mí mímọ́ kan bóun sọ̀rọ̀ wípé tó pé àbúrò rẹ̀ Ayọ̀ Ajéwọlé kò dẹ̀ release ẹ̀. Ó ní ìtẹ́mì mímọ́ ní kóun ṣe lòun kúkú ṣe lọ́jọ́ tóun sì pé ń ṣe ju gbogbo àwọn team yòókù tóun ní tọ́ ẹ̀mí mímọ́ ní kí n release ẹ̀, ìdí tó fi ní kí n release ẹ̀ kò yé mi o. Pàápàá ìtẹ́mì mímọ́ sì rí tó fi ní kí n release ẹ̀ kò yé mi. Ó ní ọ̀rọ̀ yìí ni wòlíì àgbà gbọ́ tó fi gbọ́n mú, tọ́rọ̀ náà sì di wàhálà. Àṣé wòlíì àgbà tí ń dá kọ́ńkọ́, òun náà ti ní ministration tiẹ̀ ní ẹ̀yìn tí ò sì bu ẹ̀gbọ́n rẹ̀ yìí gbọ́. Ọ̀rọ̀ yìí ní ń fa yánpọnyánrin lórí ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ń wò pé ohun tí ọmọkùnrin Ayọ̀ Ajéyẹmí wá dánwò, ǹjọ́ wàá bójú mu bí? Kódà wọ́n ní Ayọ̀ Ajéyẹmí, wọ́n ló ti bá àwọn kan gan sọ tẹ́lẹ̀ pé date báyìí báyìí lòun lọ bẹ́gbọ́n òun tóun sì kú wò nínú ministry rẹ̀. Ayọ̀ Ajéyẹmí ní kò jẹ́ kí date òun gan yẹ̀, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ti lead òun ṣáwájú pé kóun release ẹ̀, tí ò sì yé òun pé àṣé Ayọ̀ Ajéyẹmí ti ní ministry tòun náà ń dọ́gbọ́n tí ń dọ́gbọ́n ṣe. Ó ní date òun gangan lọ́wọ́ bóun, ó lóun sì fi tinútinú òun fi súre fún Ayọ̀ Ajéyẹmí. Ṣùgbọ́n tó wá bóun nú jẹ́ jù ni wípé kò sígbà tí Ayọ̀ Ajéyẹmí yóò grant interview báyìí, kèé mẹ́nu bà rárá, bí ìgbà tó jẹ́ wípé Ọlọ́run lo òun fún Ayọ̀ Ajéyẹmí. Ó ní sì máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn òun pàápàá. Èyí làwọn èèyàn gbọ́ lórí ayélujára táwọn èèyàn fi ń pariwo káàkiri báyìí wípé ó ní láti jẹ́ wípé wòlíì àgbà ó jẹ́ Ingrid aláìmoore ẹ̀dá ni Ayọ̀ Ajéyẹmí, ìyẹn wòlíì àgbà. Tọ́ ọ̀rọ̀ yìí ló mọ̀ tó ń jà rìnrìn lórí ayélujára tani ká mú wá sétí ìgbé ẹ̀yin olólùfẹ́ tiwa náà pé bó o lẹ́yìn rọ́rọ̀ sí o lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n tàbúrò yìí, ìyẹn wòlíì àgbà àti Fẹ́mi Ajéwọlé.
Eléyìí tí wòlíì àgbà kú lọ under administration rẹ̀ tó sì lọ dá dúró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló ti ń sọ pé ó yẹ kó ràn ẹ̀gbọ́n rẹ̀ yìí gan lọ́wọ́, torí under administration rẹ̀ yìí ìlọlọ́run ti gbóhùn náà jáde. Àbí bó ni ẹja mèròǹgbà tìyín lábẹ́ fọ́nrán yẹ̀yìn tiwa o. Lórí ọ̀rọ̀ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mọ̀ ti bọ́lẹ̀. Àwọn tó jẹ́ family olóògbé gangan, àwọn ẹbí rẹ̀ gangan ti bọ́ síta o, tí wọ́n sì fi tomijé tomijé sọ̀rọ̀ síta wípé ọ̀pọ̀lọpọ̀ ròyìn òfegè táwọn èèyàn ń gbé káàkiri nípa tó pa ọmọ àwọn, wọ́n ní tó ń dá ọgbẹ́ ọkàn ńlá ńlẹ̀ fáwọn ni. Wọ́n ní ẹ kọ̀yìn sí gbogbo táwọn èèyàn ń wé káàkiri lórí ayélujára, àtàwọn tó ń lárùn jẹjẹrẹ ni, àtàwọn tó láìsàn kan ló ṣe ẹ kétí sí, kìí ṣe ń tọ́pọ̀ ọmọ àwọn nu. Wọ́n ní ìtọ́pọ̀ ọmọ àwọn gangan àwọn ò kọ́ sórí ìkànnì rẹ̀. Látòrí ìkànnì rẹ̀ náà wọ́n sì ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ tí wọ́n ń gbé jáde lọ́jọ́ tòní látòrí ìkànnì ọmọ wọn tó dolóògbé nìyẹn tọ́ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà iná wọn ti sọ fáwọn èèyàn wípé gbogbo ìròyìn táwọn èèyàn ń gbé káàkiri, gbogbo tí àwọn ìwé ìròyìn ń gbé, àwọn ò grant ẹnìkankan ní interview. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kankan ò tí ì tẹnu family àbí ẹbí olóògbé yìí jáde. Wọ́n ní gbogbo táwọn èèyàn sọ káàkiri yìí, wọ́n ní ròyìn òfegè ni ó. Wọ́n ní ẹ mọ́ tẹ́tí sí ohunkóhun ètí àwọn èèyàn ń gbé káàkiri nípa tó pa ọmọ àwọn o. Wọ́n ní kẹ́ ẹ sì dẹ̀yìn sí. Wọ́n ní gbogbo táwọn èèyàn sì ń sọ yìí, àtẹni tó mọ tó ń sọ tójú rí ọ̀bá kó sọ́ra sí i. Àwọn ò tí grant interview kankan bó làwọn ò tí ì lẹ́nu kó tó. Wọ́n ní táwọn bá communicate date táwọn fẹ́ fi ṣe ìsìnkú rẹ̀ látòrí Instagram page rẹ̀, èlé tó jẹ́ ìkànnì olóògbé gangan, àwọn ò ti jẹ́ kẹ́ ẹ mọ̀. Wọ́n ní gbogbo ohun tẹ́ ẹ bá ti rí lórí ìkànnì olóògbé báwọn ṣe ń bá yín sọ̀rọ̀ ní lọ́ọ́lọ́ yìí, tí àwọn sì kọ eléyìí jáde wípé ìròyìn òfegè ni táwọn èèyàn gbé jáde nípa ikú ọmọ àwọn. Wọ́n ní tọ́ ẹ mọ́ tẹ́tí sí o, ìròyìn òfegè ni. Wọ́n sì bẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n dákun, gbogbo àwọn ìròyìn òfegè tí wọ́n ń gbé káàkiri nípa ikú Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà yìí pé ń bà wọ́n nínú jẹ́ sí ni, bẹ́ẹ̀ ní sì tún ń dá ọgbẹ́ ọkàn lẹ̀. In tó ṣekú pa gangan, àwọn ò tí ì lànà kó tó báyìí káwọn sì sọ sórí afẹ́fẹ́, káwọn jẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aládùúrótì àtàwọn olólùfẹ́ rẹ̀ pátápátá. Wọ́n ní gbogbo tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa rẹ̀ pátápátá làwọn ò jẹ́ kẹ́ ẹ mọ̀, ṣùgbọ́n eléyìí máa wáyé látòrí ìkànnì rẹ̀, ìkànnì Instagram page olóògbé gangan làwọn ti máa communicate. Wọ́n ní gbogbo tẹ́ ẹ bá rí tí ẹ bá ti sórí ìkànnì olóògbé gangan làwọn ti gbé jáde. Wọ́n ní kẹ́ ẹ dẹ́tí sí, wọ́n ní kẹ́ ẹ má tẹ́tí sí o, torí pé kì í ṣe òròyìn gidi. Wọ́n ní bákan náà nípa ọ̀rọ̀ ètò ìsìnkú rẹ̀, àwọn ò jẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ ní kánmọ́kánmọ́, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí kí wọ́n fà wọ́n lẹ̀ o, pé àwọn sì ń ṣèdárò ọmọ àwọn eléyìí tó kọjá lọ lọ́wọ́, pé kọ́lọ́n ọba wọn tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, ọ̀kan lára àwọn òṣèré ilẹ̀ wa yìí, ẹ bá wa tẹ rest in peace fún ọmọbìnrin yìí lábẹ́ ìkànnì yìí o. Bí ọ̀rọ̀ Priscilla Òjó, Ìyábọ̀ Òjó àti Juma Jux ti ń jà rìnrìn láti òpin ọ̀sẹ̀ tó ré kọjá, táwọn èèyàn ti rí fọ́tò Juma Jux tí wọ́n ló rù wọ́n gangan. Priscilla Òjó ti wá jáde lọ́jọ́ tòní o. Bẹ́ẹ̀ ló kó gbogbo fọ́tò òun àtọkọ rẹ̀ jáde àti fọ́nrán ibi táwọn méjèèjì ti jọ ń ṣeré tí sì ti ń dáná oúnjẹ gidi fún ọkọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń rò wípé yọ ìyànà kó tó yọ bẹ̀rẹ̀ sí ni máa dá àwọn èèyàn lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan ní comment section, àbí yọ máa bú àwọn èèyàn. Ọmọbìnrin yìí jẹ́ ọmọ tọ́pọlọ ń bẹ lórí ẹ̀ dáadáa, kò ṣe bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó gbé fọ́nrán ibi tóun àtọkọ rẹ̀ ti jọ ń ṣeré pa tí sì ti ń dáná fọ́kọ rẹ̀, eléyìí tó túmọ̀ sí wípé ọkọ rẹ̀ róúnjẹ gidi jẹ. Gbogbo àwọn ọ̀rọ̀ burúkú táwọn èèyàn sọ káàkiri pé bílíìn wọ́n ti fẹ́ẹ̀ fi pa ọmọkùnrin yìí ló jẹ́ kó rùn gangan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọmọ ìtọ́mọkùnrin yìí ń là kọjá débi tó fi rù hàn gangan yìí. Èsì tí Priscilla Òjó sì fi dáhùn olólùfẹ́ rẹ̀ lóhùn ni wípé ó gbé àwòrán ibi tóun àtọkọ rẹ̀ ti jọ wà nílé tó sì jọ ń jẹun papọ̀ ń ló gbé síta, tó túmọ̀ sí wípé ọkọ rẹ̀ róúnjẹ gidi tó dáa jẹ, kì í ṣe pé àìróúnjẹ gidi jẹ. Wọ́n mú kọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Priscilla Òjó tó wá máa bí léèrè pé ó dá sọ fún wa kí ni gangan tí Juma Jux ń là kọjá tí ó fi wá rù hàn gangan gan báyìí, àbí kì í ṣàṣe bí Juma Jux ṣe ti Tanzania dé ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ti ń pariwo pé èwo ní àmọ̀ràn bí ní Ọ̀yọ́ kí n ti yín kó kálukú fèsì tiẹ̀ lórílẹ̀‐èdè yìí. Bí Juma Jux rú o bí òru sí ń tọ́kan anybody ń bẹ̀, bọ́ bá rù bí òrù kó kálukú fi gbá ẹ̀sọ́ tiẹ̀.
Bí Juma Jux rú bí òòrù bóró ń jẹjẹ bí òòrù ń jẹjẹ, bíbélì ni wọ́n bá ń bíìlì ẹ̀, ewu títí kì í sàsọkọ ọmọ yín. Ṣé ń gbìjà Ìyábọ̀ Òjó lórí ayélujára nu pé ẹ fi Juma Jux, Priscilla Òjó àti Ìyábọ̀ Òjó lọ́rùn sílẹ̀, ẹ yé nanu sọ̀rọ̀ wọn, kí ló dé? Bẹ́ẹ̀ làwọn míì sì ń gbàdúrà pé tọ̀ bí Ìyábọ̀ Òjó tiẹ̀ ṣe ń popular, òun àtọmọ rẹ̀ àtọkọ ọmọ rẹ̀ ní gbogbo ìgbà, káwọn náà tiẹ̀ máa popular bẹ́ẹ̀, káwọn yẹn tiẹ̀ máa rí ohun kan àbí méjì sọ nípa ọ̀rọ̀ òun. Bẹ́ẹ̀ làwọn yẹn sọ pé ṣé Ìyábọ̀ Òjó nìkan ni? Ẹ fi Ìyábọ̀ Òjó lọ́rùn sílẹ̀, kí ni tiyín pẹ̀lú pé Juma Jux rú tọ́? Èyí la rí gbọ́ ta ní ká tó mọ wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ wa. Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ o, bẹ́ẹ̀ létí tẹ̀ fi ń gbọ́ wò ní di láṣẹ Èdùmàrè. Ẹ ní rí ń gbé sọnù o bí ò ṣe bí ọmọ. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ̀yin èèyàn.